Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá Sẹ̀kínátù Àyìndé òní ṣubú. Àyìndé Wàsíù Àyìndé òní rẹ̀lẹ̀ o. Àyìndé òní ṣubú. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ kàbímọ̀ kẹ̀mí èèyàn kò dẹ̀wù. Ìrẹ́ mẹ́ta ti ń bẹ láyé. Àyìndé. Bàbá ká lọ́wọ́ lọ́wọ́ kàbímọ̀ kẹ̀mí èèyàn kò dẹ̀wù. Ìrẹ́ mẹ́ta ti ń bẹ láyé. Bẹ́ẹ̀ni bá ti lálàáfíà, wọn là bù ṣe bù ṣe. Gbogbo rẹ̀ ayé olómi. Bàbá Sẹ̀kínà. Bẹ́ẹ̀ni bá ti lálàáfíà, wọn là bù ṣe bù. Gbogbo rẹ̀ ayé olómi. Ayé bí yóò sì owó àlàáfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Bí yóò sì owó àlàáfíà, àlàáfíà fìyà. Torí bọ́wọ́ ṣe kókó. Ó dábọ̀ lọ́wọ́ ayé òrìlà, kò má sí lọ́jà ìlẹ̀dúnìyàn. Ayé ó dábọ̀ lọ́wọ́ ayé òrìlà, kò má sí lọ́jà. Ọba tó borí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé sì máa jẹ́ nìkan. Kò sí bá ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọdọ̀ jù kan. Ọba tó borí wá ló ṣẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé sì máa jẹ́ nìkan. Kò sí bá ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọdọ̀ jù kan. Wàsíù bàbá tó lórí wa tó fi wá síwájú lọ́sẹ̀dá ẹlẹ́yìn o. Ọba tó lórí wa lọ́sẹ̀dá ẹlẹ́yìn tẹ̀lé sì máa jẹ́ nìkan. Kò sí bó ṣe fẹ́ jẹ́ láyé kò lè dọ́gba dandan nìkan gbọdọ̀ jù kan. Torí ẹ̀ mo ṣe ń sọ pé tí mo ń tẹnumọ́ mo ń tẹnumọ́ tábà ń tọrọ àlùbáríkà lórí iṣẹ́ fújì. Ẹ jẹ́ ká fi tẹni tó dá sí ilẹ̀ ṣe. Bàrúsà tí bàbá wa ti lé ní ọ̀run. Ká tún wá fi tẹni tó kún lẹ́yìn ṣe. Oníjà ìlà bàbá wa tó ṣe pẹ́. Ká tún wá fi tẹni gbé fújì sókè sí. Wàsíù Àyìndé olúwa wa ọba ọmọrin. Bàbá, mo bá gbọ́ gbùdùgbẹ̀gbẹ̀ gbùdùgbẹ̀gbẹ̀ má fọ́. Àyìndé báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Àyìndé wá sínú báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, bẹ́yàn bá ń jẹ́ òtítì rẹ̀ yóò sì máa bẹ̀. Olúwa yẹ lóde, Àyìndé ọlọ́sùnmọ́bí ọlọ́sùnmọ́bí, ṣẹ̀kẹ̀rẹ̀ ìlòdè, ìbànújẹ́ òtítì yóò sì máa bẹ̀. Báyé bá ń jáyé, èèyàn bá ń jẹ́ òtítì rẹ̀. Ìbá kọ́dà ayé ẹjẹ́ káyé yóò. Ìbá kọ́dà ayé ẹjẹ́ káyé yóò. Ayé adúgbò ìmàṣẹ wáyé wípé afẹ́rí àrí o. Ó ṣe máa ṣẹ̀dá, ó ṣe máa ṣẹ̀dá. Ọba òbẹ̀rẹ̀ kọjá ọba kí gbogbo dé bàbá o. Ọba òbẹ̀rẹ̀ kọjá ọba kí gbogbo dé. Ìpolú ayé tó tó aláìlè. Ara bá ń bí ọba lọ́pẹ́ rí ọba o. Báwo ni wọ́n ìṣúlẹ̀ mọ́nà wẹ́wẹ́? Ọba ìdẹ̀sílẹ̀ mọ́nà wẹ́wẹ́. Ọlọ́wọ́ ọmọdé bí o, congratulations, èmi yẹ o, ọba dúpẹ́. Ọlọ́jà bí, congratulations, èmi yẹ o.
Lójíjọ́ mi títí tó fi wá. Àwọn pòfẹ́sọ̀ gbogbo orin wa àti kọ́ lórí ìtumọ̀. Èmi kankan lọ akọrin. Ẹ̀rù tó ká lágbàáyé àlòjíjọ́ mi títí tó fi wá. Ọdún ní àwọn pòfẹ́sọ̀ gbogbo orin wa àti kọ́ lórí ìtumọ̀. Orúkọ mọ́tò wá alágbè náà. Ayé òní ti yàtọ̀ sí ayé ọjọ́. Iṣẹ́ à ń ṣe ìmọ̀ ìṣeré. Ìyàbọ̀ iṣẹ́ ọpọlọ. Iṣẹ́ tiwa, iṣẹ́ ọpọlọ. Iṣẹ́ tiwa, iṣẹ́ à ń ṣe. Ìmọ̀ ìṣeré. Ọmọ ẹlẹ́lẹ̀ kan ló ló bá lọ láti ìyàbọ̀. Ó ní kí bá ń gbọ́ mo fẹ́ bí kájọ́sọ. Ó wà ní wọ́n ní mo bá sọ ní ṣòfò. Tẹ́kítọ́lì ni mo bá gbé action fún. Ó wá ní
Time to check time, 10 minutes is running. Let's go straight to the cutting of the cake.
Ẹ jẹ́ àsún ẹ̀yìn.
Ẹ jọ̀wọ́, kéèkì ẹ jẹ́ kó bá wa sún wá síwájú bí. Àwọn tí ọmọ wá síwájú kéèkì yìí, oníǹkan ìní Ọlá Muhammed àti ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹ̀ pẹ̀lú ọmọ. Pẹ̀lú ọmọ.
Ẹ bá a sún
Event planner wa, please, can you bring the cake here, please?
Ẹ bá a sún wá wájú.
Ọlá, this is the moment we've been waiting for.
Àsìkò tá a tó dè lóde yìí.
Wájú báyìí, wájú báyìí.
Ẹ jókòó wájú, ẹ sún wájú.
It's all about 10 years anniversary of Island and International Magazine.
Bẹ́ẹ̀ni.
And at the same time, the CEO himself is plus one.
Ayẹyẹ ọdún 10.
Alhaja Jolade.
Aya bàbá mi.
Tí Islander TV
Ẹkú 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 kalẹ̀.
Àti ọjọ́ ìbí ọdún kan lẹ́nu.
Aya bàbá wa Alhaji Monsur Alao Mọ̀tẹ́lá ọmọ oníṣẹ́ olóògùn ibi.
Fàtọ́ọ̀là tóòlà tóòlà.
Kí Ọlá Muhammed àti ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ kọ́ máa bọ̀ wá sí the cake stand yìí.
Islander TV.
Bẹ́ẹ̀ náà bàbá wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.